Ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má ṣe kánjú ju Ọlọ́run lọ. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 20. Olóòótọ́ ènìyàn yóò pọ̀ fún ìbùkún, ṣùgbọ́n ẹni tí ó kánjú àti là kì yóò ṣe aláìjìyà. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Oníwàásù orí 3, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Olúkúlùkù ohun lé àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run, ìgbà bíbíni àti ìgbà kíkú, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn, ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́, ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn-ín, ìgbà ṣíṣọ̀fọ̀ àti ìgbà jíjó, ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ, ìgbà fífọwọ́ kọ́ni mọ́ra àti ìgbà fífàsẹ́yìn ní fífọwọ́ kóni mọ́ra, ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà ṣíṣàtì, ìgbà fífàya àti ìgbà rírán, ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn, ìgbà fífẹ́ àti ìgbà kíkórìíra, ìgbà ogun àti ìgbà àlàáfíà. Èrè kí ni ẹni tí ń ṣiṣẹ́ ní nínú èyí tí ó ń ṣe làálàá? Mo ti rí iṣẹ́ tí Ọlọ́run fi fún àwọn ọmọ ènìyàn láti máa ṣiṣẹ́ nínú rẹ̀. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó ti ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Pẹ̀lúpẹ̀lú ó fi ayérayé sí wọn lé àyà. Bẹ́ẹ̀ ni ẹnìkan kò lè rídìí iṣẹ́ náà tí Ọlọ́run ń ṣe láti ìpilẹ̀ṣẹ̀ títí dé òpin. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọlọ́run ti ṣe ohun gbogbo dáradára nígbà tirẹ̀ bí a ti rí nínú ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 11. Ìlépa àwọn ohun asán ayé yìí ti mú kí ọ̀pọ̀ àwọn ènìyàn pàdánù àwọn ìbùkún tó ga jù tó sì dára láti ọ̀dọ̀ Ọlọ́run. Kì í ṣe pé ó burú láti fẹ́ láti ṣe tàbí láti lépa ohun tó dára, ṣùgbọ́n tí o bá kánjú ju Ọlọ́run lọ, o lè má bá ìlépa náà. Èyí tó tún wá burú ni pé o lè pàdánù ohun tó ṣe iyebíye sí ọ gidigidi. Ọlọ́run mọ àwọn ohun tí o fẹ́. Kódà ó ṣeé ṣe kó jẹ́ pé òun ni ẹni tí ó fi wọ́n síbẹ̀. Ó mọ àsìkò tó dára jù àti ọ̀nà tó dára jù láti mú àwọn ohun tí o fẹ́ wá sí ìmúṣẹ. Nítorí náà, má gbìyànjú láti hùwà ọlọ́gbọ́n ju ẹni tí ó dá ọpọlọ rẹ lọ. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, ọkùnrin kan lù mí ní jìbìtì, ẹni tí ó ṣèlérí láti sọ mí di ọ̀gágun ẹgbẹ́ ọmọ ogun kan. Ọkùnrin yìí ti ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi nípasẹ̀ akọ̀wé mi fún ìgbà díẹ̀. Nítorí náà lọ́jọ́ kan mo fún un ní ààyè láti gbọ́ tirẹ̀. Ó ṣàlàyé fún mi bí ẹgbẹ́ tó dàbí Boy Scout ṣe gbèrú láti di àjọ tuntun yìí, àti pé òun wá ẹni tí yóò ṣíwájú ẹgbẹ́ náà nípa ti ẹ̀mí. Gẹ́gẹ́ bí ìṣe mi, màá bi Ọlọ́run kí n tó ṣe ohunkóhun. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ìfẹ́ tí mo ní sí iṣẹ́ ọmọ ogun láti ìgbà kékeré mi rúbọ ìwòye mi, mo sì gbà láti jẹ́ olórí wọn. Ó sọ fún mi pé àwọn nílò owó kan, èyí tí mo sì fún un gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ di olórí wọn. Ṣùgbọ́n mo padà mọ̀ pé ayédèrú ni ọkùnrin náà. Ohun tí mo fẹ́ yìí ni láti jẹ́ ọ̀kan lára ẹgbẹ́ ọmọ ogun.
Ó mú kí n kánjú ju Ọlọ́run lọ. Ṣùgbọ́n Ọlọ́run ti pinnu fún ìlú ìjọ ìràpadà láti ní àwọn ọmọ ogun àti ọlọ́pàá tirẹ̀. Ó mọ inú ọkàn mi, ó sì ti ṣètò láti jẹ́ kó di mímúṣẹ ní ìgbà tirẹ̀. Mo rò pé mo lè mú ìfẹ́ inú mi wá sí ìmúṣẹ ní àkókò mi, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ohun tí mo pàdánù nínú ìrírí náà ni owó, ṣùgbọ́n fún ẹlòmíràn ó lè jẹ́ ẹ̀mí wọn tàbí ti olólùfẹ́ wọn. Bíbélì jẹ́ kó hàn gbangba pé Ọlọ́run ní inú dídùn sí wíwà ní àlàáfíà wa àti kí ó dára fún wa, bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 35 ẹsẹ̀ 27 àti nínú Jòhánù kẹta orí 1 ẹsẹ̀ 2. Nítorí náà, kì í ṣe ẹ̀ṣẹ̀ láti ní ìfẹ́ láti ní ọlá. Dandan ni, yóò mú ọ ṣe rere, ṣùgbọ́n ní àkókò tirẹ̀. Olùfẹ́, tẹ̀lé àkókò Ọlọ́run, má ṣe kánjú jù ú lọ. Kókó ẹ̀kọ́ yìí: má ṣe kánjú ju Ọlọ́run lọ kí o má bàa pàdánù rékọjá ju ohun tí o fẹ́ jèrè lọ. Orin dúró lórí ìlérí Kristi ọba mi.
Mo ń dúró lórí ìlérí Kristo ọba, ẹni tí a ó máa yìn títí láéláé. Ògo fọlọ́run, èmi yóò máa kọrin. Mo ń dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí, èmi dúró lórí ìlérí Olúwa. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí, èmi dúró lórí ìlérí rẹ̀.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jóẹ́lì orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Lórí ìlérí rẹ̀.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.